Látàárọ̀ látàárọ̀. Wẹ́ jẹ́ kí n dákẹ́.
Ó máa dà.
But èmi ni mo wá ṣẹ́ṣá. Látàárọ̀ tí mo ti dé ibàyò o. Ah, ọ̀gá yìí gan ti dé. Má ga o. Ah, yeah, see, ah, ah. Good morning, sir. Ọ̀gá mi sir, yé pa. Document request fún sá ni mo kó wá. Tó bá jẹ́ dẹ ni mo máa ṣe, ṣebí kóńdó wà. Tó bá jẹ́ kọ̀dà ni mo máa gùn, ṣebí kan tó wà. F9 mẹ́jọ tí mo níyàn máa tà. Mo máa rí kọ láìsí ẹ̀ tí n bá ti ṣe master. Kí mi sá ti ríṣẹ́ lóhun tí mo bá wà. Ilé la ṣe ní gbé, ẹ̀kúnlé lọ́ta wà na beg I dey beg. Ẹ fún mi níṣẹ́ tí n bá rówó sùn gbèmí náà máa rówó pẹ́pẹ́. Mi ò ní ṣe bí amáká, mi ò ní disappoint. Ìwà tí mo bá wù, òun ló máa judge mi. Kérúbù ní church mi, bẹ́ẹ̀ ṣe ránjú mọ́ mi àfi bíi pé náà sọ́ọ̀kì mi. Mi ò kí ṣe mic, ṣùgbọ́n mo máa sọnù, kàkà kí n sọnù, ọmọ mo máa sọnù. Tó bá jẹ́ kọ́ máa fọ̀ tàbí kí n máa wà yín. Tí n bá ka leaf, mo máa ń ta kú sí gà yín. Sá sá sá, mo bá yín wí sá, wò wò, aláyé ò lè ríṣẹ́ níbí báyìí. Ọmọ wo ló wà bẹ́ẹ̀ yẹn? Ẹ lè bọ́ síta jọ. Sá sá, ah, sá, ee,